Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí ó tún jẹ́ akọni ọmọ Yorùbá ní ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gba ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho ṣá, Ìgbòho Babádámì, ó mà ti tú àṣírí ẹni tí ó wà lẹ́yìn orúkọ Ìró Ẹkùn tí ó ń lò láti dáàbò bo àwọn ọmọ Yorùbá àti láti gbógun ti àwọn afẹ̀míṣòfò tó ń da ilẹ̀ Yorùbá láàmú, tí Sunday Ìgbòho tó sì kan sára sí bàbá náà, ìyẹn ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n ń pè ní Gbàjọbí Àjẹlẹ̀, ìyẹn Olóyè Gbàjọbí Àjẹlẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ pé ó tiẹ̀ ti pẹ́ púpọ̀ tí bàbá náà tó ti ń sọ̀rọ̀ ẹ̀ṣọ́ ààbò tí ó máa dáàbò bo ilẹ̀ Yorùbá kó tó wá di pé òun bẹ̀rẹ̀ ẹ̀ṣọ́ ààbò tòun nínú ọdún tí a wà nínú ẹ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ̀ pé nítorí ìfẹ̀míṣòfò àwọn Fúlàní àti àwọn oníṣẹ́ ibi tó ń da ilẹ̀ Yorùbá láàmú tí wọ́n ń jí èèyàn gbé tó sì tó ń pa èèyàn nípakúpa, òun ló jẹ́ kí Olóyè Sunday Adéníyì Adéyẹmọ tó máa ń gbiná ojú àwọn Fúlàní àfẹ̀míṣòfò náà, ló máa ń wọlé igbó káàkiri láti kojú wọn, nínú jẹ́ kó dá ẹ̀ṣọ́ ààbò Ìró Ẹkùn sílẹ̀, èyí tó jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ìjọba àpapọ̀ wọ́n ti fòǹtẹ̀ lu àwọn ẹ̀ṣọ́ ààbò náà láti máa dáàbò bo ilẹ̀ Yorùbá àti láti máa wọ gbogbo igbó kiri láti máa kojú àwọn afẹ̀míṣòfò. Ṣá o, ní òpin ọ̀sẹ̀ tó kọjá tí Sunday Igboho tó lọ síbi ìdíje eré bọ́ọ̀lù Jagunmólú Super Cup ètò wà lágbègbè Ṣómólú ní Bàrígà ní ìpínlẹ̀ Èkó ìlú mà tú àṣírí lórí ẹ̀ṣọ́ ààbò Ìró Ẹkùn tí ó dá sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Olóyè Sunday Igboho ní Olóyè Gbàgọ́bí Ajẹ́lẹ̀, ó ní òun ló máa kó ipa takuntakun lórí ọ̀rọ̀ Ìró Ẹkùn. Ó ló ti pẹ́ lọ́jọ́ kan lòun àti bàbá náà ni àwọn ń sọ̀rọ̀ ní ipa tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó sì ní Olóyè Ajẹ́lẹ̀ ó jẹ́ kó di mọ̀ fóun pé ó yẹ káwọn dẹ́ ẹ̀ṣọ́ ààbò kan sílẹ̀ tí ó máa jẹ́ Ìró Ẹkùn tí ó máa dáàbò bo ilẹ̀ Yorùbá. Sunday Igboho ní bó tiẹ̀ jẹ́ pé ọdún táwọn sọ̀rọ̀ yìí ó ti pẹ́ kọjá sísọ, ó ti pẹ́ púpọ̀, ṣùgbọ́n tóní ní kété tí òun padà fẹ́ dá ẹ̀ṣọ́ ààbò Ìró Ẹkùn sílẹ̀, onígbà tóun ronú orúkọ tí òun fẹ́ dá sílẹ̀, tóun fẹ́ sọ orúkọ ẹ̀ṣọ́ ààbò tóun dá sílẹ̀, ó ní ṣe lòun rántí Ìró Ẹkùn tí Olóyè Gbàgọ́bí Ajẹ́lẹ̀ tó dárúkọ, tó sì ní ìdí èyí ló jẹ́ kóun fún orúkọ náà ní Ìró Ẹkùn. Ṣá o, níbi ètò ìdíje Jagunmólú Super Cup náà ní ọba ìlú Ṣómólú, ìyẹn Ọba Gbọ́láhàn Àkànbí Timson, ìlú wà níbẹ̀, tó sì jẹ́ pé ẹni tí ó ṣagbátẹrù ìdíje náà òní Kọ́láwọlé Orípẹ̀yìn tí ó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Silver Sport Nigeria Limited.